Jama, innahu man ya'ish minkum fasayara ikhtilafan kathira. Ẹni Ọlọ́run bá ní kẹ́mi rẹ̀ ó gùn díẹ̀ nínú yín, bí ó ti rí ìyapa inú tí ó pọ̀ rí o. Oríṣiríṣi ni ẹ máa retí táwọn èèyàn sọ. Láàárọ̀ yìí, mo gbọ́rọ̀ ọkùnrin kan láàárọ̀ yìí ní Ìlọrin bẹ́ẹ̀ náà ni wọ́n máa lọrin ni. Ṣẹ̀rá àwọn táláwọn fẹ́ fọ̀dọ̀ tí kò lára lọrin, Ọlọ́run jẹ́ wọ́n ètì mọ́ ọ̀nà táwọn gbégbá. Àkọlẹ̀ ń gbégbá wọn. Tẹ́bá ní wọ́n ń sọ̀rọ̀ sáwọn bàbá kan, in tí ń fa tán fi ń sọ̀rọ̀ ló yẹ kẹjá ìtìmọ̀ takú. Ẹ̀ mọ̀túmọ̀ táwọn tá ní láti ṣe lọrin. Omi ń wọnú ilé wa, akọ́lé kalẹ̀ à ń gbé bẹ́ẹ̀. Omi wa ń wọnú ilé. Àwa fẹ́ ẹni lọ́ní jẹ́ fún wa tá a máa ríro àwọn ìdọ̀tí báyìí. Mùsùlùmí eré kan kò ní fẹ́ kí lù lọ́ní owó. Ó tó wà wá mùsùlùmí pé àwa náà tiẹ̀ níbì kan nínú Nàìjíríà yìí táwa náà dominate gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Táwa náà lè máa sọ pé àwọn ìbò nílùú àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá ìyá ó tó ká sọ pé èrè Ọlọ́run bá wa fún làákàyè. Wọ́n lọ́wọ́ òde ńlá, òun wà lọ rí mú ẹmọ tírọ́ọ̀kì náà fi máa ń kó sìmẹ́ǹtì àti yẹ̀pẹ̀ ọmọlanke. Òun wà yóò múra tán, tí ó múra gbogbo ẹ̀ tán, yóò wá jòkó nínú tírọ́ọ̀kì, wọn máa ti lọ. Gbogbo èèyàn ń gbọ́kọ̀ dé tírọ́ọ̀kì lòun ó gbé dé. Wàhálà dé jọba. Ó ní kódà Ọlọ́run jẹ́ kí wọ́n máa pọ̀ sí i. Wá ní àá ń gbọ́ gbàdúrà kí dáadáa báyìí ó máa ṣẹlẹ̀. Ọ̀ ṣe yóò bẹ̀rẹ̀ látòrí tiẹ̀. Tẹ́ pé ọ̀gá àdúrà bí ẹ̀ bá rẹni tọ́lọ́run bá gbà fún ẹ, Ọlọ́run bọ́ ti ṣe lágbájá jẹ́. Ó láwọn eléyìí, àmọ́ àwọn ni wọ́n ya wèrè. Ẹ wọ́n wá ya wèrè nítorí tọ́lọ́run, wọ́n ya wèrè. Yorùbá tọ̀ ìṣàlàyé níbo là ń lọ, bó là ń bọ̀ ni pé àwọn ìta ń kàmá rẹ̀ sí fúnra wa rè. Sẹ́ni bó ti wá sọ kí ní òun, ẹ má jẹ́ ń tàn yín. Ẹ̀yẹ ẹja àmọ́ wo láìpẹ́ yìí, ẹ kàn máa rí tí àwọn wèrè bí ó kàn pọ̀ nígboro ni. Èmi tóun náà ya wèrè, òun yóò àwọn ọmọ nígbà wọn ti ní èèyàn máa ń ya wèrè sọ́lọ́ ńlọ ní lòun náà bá ya díẹ̀, ìwà máa dàdúgbò láàmú. Muhammad sallallahu alayhi wa sallam. Gbọ́ ti ròyìn ẹ̀hún náà tọ́ ní gbogbo ayé bá kọjú báyìí báyìí lòun máa ń kọjú kọ tí ó wà ya wèrè bẹ́ẹ̀, tí wọ́n lè máa pè ń wèrè tí ó sì bá a mú lára rẹ̀. Ọ̀gá ẹni Ọlọ́run àlùmọ̀ yìí lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ò jí wèrè ṣe rí, wèrè ò sí ànábì, ànábì ò sì ṣe wèrè. Gbogbo àwọn sàhábì ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò sẹ́ni máa ń jí wèrè ṣe. Wèrè ò sẹ́ni kankan rí, ẹni kò sì máa ṣe wèrè. Àmọ́ ẹ wo bí alólé ayé dé, ẹ wo tá à ń pè ní Islam fúnra wa. Jama, innahu man ya'ish minkum fasayara ikhtilafan kathira. Ẹni Ọlọ́run bá ní kẹ́mi rẹ̀ ó gùn díẹ̀ nínú yín, bí ó ti rí ìyapa inú tí ó pọ̀ rí o. Oríṣiríṣi ni ẹ máa retí táwọn èèyàn sọ. Oríṣiríṣi ni ẹ máa ro kàn, ni ẹ máa rò pé kò sí tẹ́ ẹ̀ ní gbọ́, kò sí tẹ́tí yóò sì lè gbọ́. Ẹ àmọ́ jàmá, gbogbo tẹ́tí wa bá ń gbọ́ òun, ẹjá wo máa ká etí tiwa kó ń bẹ̀ ni òun. Ní táwọn máa wá káàkiri tiwa nígbà ànábì ti já mọ̀ pé irú eléyìí ó ṣẹlẹ̀. Ànábì ti já mọ̀ pé àárí irú ẹ̀. Ànábì ti já mọ̀ pé àwọn èèyàn máa sọ nǹkan tí ò jọra wọn lọ́nà lóríṣiríṣi ọ̀nà. Àmọ́ ànábì wa fún wa lọ́nà àbáyọ, ó sọ ń tá a ṣe fún wa o. Kò ní ká máa bá a lọ bẹ́ẹ̀ o. Kí láá ṣe? Ànábì ní tẹ́sí ni pé ma ana alayhi al-yawm wa ashabi. Ẹ máa wádìí kí lèmi ànábì dúó lé lórí, kí làwọn sàábè mi dúó lé lórí. Olúwa o, dákun má jẹ́ yapa sí tá ànábì dúó lé lórí o. Dákun máa fi wá mánà lójú ọ̀nà tọ́lọ́wọ́n àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.